Brother Joseph.
Ẹ káàárọ̀ sà.
Ẹ ra o. Ṣé kò sí?
Kò sí kankan sà.
Ẹ ti lè ní kí n jókòó.
Ẹ má bínú sà, mo gbàgbé ní pásítọ̀.
Brother Joseph Joseph. So àwọn ọ̀gá ló ti máa ń gbádùn rèé tí ẹ fi wá sí service ní Sunday.
Kò rí bẹ́ẹ̀, ó fẹ́ rira ni sà.
Ó tiẹ̀ ṣòro ojú yín náà ṣá.
Fẹ́ rira.
Ó ga o, ilé yín ló tutù yìí. Mọ́ọ̀tì kan yẹn.
Mọ̀tínà ni.
Mọ̀tínà ni mò ń wò bẹ́ẹ̀ pé ó dúdú.
Mọ̀tínà tẹ́.
Ó ga o, pásítọ̀ wá sílé yín kẹ́ bá lè ní kí n tètè ọ̀fà mi. Ẹ ṣáà mú wá, èmi lè mú torí pé ẹ ti ṣí. Because oh no, normal doctor kọ́ fún mi lọ́sípítù.
Bẹ́ẹ̀.
Wọ́n ní kí n máa mu malt.
Bẹ́ẹ̀.
Ìyẹn dáa fún ẹ̀jẹ̀. Kò yẹ yín.
Bẹ́ẹ̀.
Ah. Ó korò, kí ló ṣẹlẹ̀?
Wọ́n ẹ̀dẹ̀ ń ṣe ni, wọ́n ẹ̀dẹ̀ ń ṣe wo mọ̀tínà ẹ̀ ni.
Òkè bóyá ẹ̀jẹ̀ ògùn yẹn tó jẹ́ bóyá kó korò yẹn àbí?
Ẹ̀ àti bí tẹ̀sán à ń bọ̀ àná.
Ókè mú
Tó fà á mú tẹ̀tún bá a ní.
Wẹ́ báyọ̀ pé kí ni ikù náà kọ sí lára o.
Ẹ mọ̀ pé mọ̀tínà tẹ̀sán ń ṣe é sí ni.
Wẹ́. Brother Joseph.
Sà.
Wọ́n ní kí ni gbẹ́dógbẹ́dó fẹ́ fi di ọ̀gẹ̀dẹ̀ gbẹ́?
Níbo nìyẹn wà sà?
Báwo?
Nínú sáàmù ló wà.
Oh, ẹ̀mí Psalm.
Bẹ́ẹ̀.
Well, ó wà ní Psalm 7002.
Sà, kò máa sí nínú báìbù wa.
Ẹ ó wà ní báìbù mọ́mì mi. Ẹ mọ̀ nǹkan ṣá.
Now.
Ẹ mọ̀ wípé nígbà tí Professor Adéjùmọ̀bí tó kúrò ní church níjọ́ yẹn, ẹni bo ló yà sí?
Sà, níbo ló yà sí sà?
Ìgbàlẹ̀ ni.
Pásọ̀, ẹ mọ̀ mi sà, ṣé kí n bá yín wá nǹkan ata wa?
Nǹkan ata ó máa make sense because ẹnu daddy yín ti ń rí bákan.
Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ lọ bá yín wá nǹkan ata wa.
Ó better. Olùsí. Ó ní kí n máa mu jẹ̀dí. Ọmọ ikù. Ẹ̀rí ikù ṣe o. Ṣàngódé o. Oró ọkọ̀ ya o. Àgbẹ̀ náà gẹ̀ǹgẹ̀ àpèké sẹ́nu odi.
Pásítọ̀.
Mọ̀mí Dábírà.
Ah. Ó tán pátápátá àfìgbà tọkọ mi ti báyé jẹ́. Pásítọ̀. Ẹ káàsán.
Ẹ fẹ́ mú oògùn ẹ̀jẹ̀?
Bẹ́ẹ̀ ni, oògùn ẹ̀jẹ̀ gidi tó tó láyé yóò.
Mr. Joseph ló ní kí n máa mú ẹ wọlé. Ẹ̀jẹ̀ ń pọ̀mpù lára mi báyìí.
Gidi, ó ń pọ́ǹpù, ó ń flow. Ẹ́ 1, 2, 3, 4, 5, 6, 7, 8.
Ẹ jọ.
Ah! Ọkọ mi báyé jẹ́. Ọkọ mi ti báyé jẹ́.
Ìyàwó Daddy G.O kọ́
Bẹ́ẹ̀ ni, Daddy G.O gidigidi ni.
Ibo ni orí òkè Calvary wà mí báyìí, mo fẹ́ lọ gbàdúrà.
Daddy G.O gidigidi ni. Ah! Orí òkè Calvary, ibi tó wà gan lẹ jókòó sí.
Mo lọ gbàdúrà mi.
Alákòóbá òun lọkọ tí mo ní. Káwọn èèyàn wọnú ilé.
Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé, mo máa nídìí.
Wọ́n sọ pé ọkọ mi ló fún pásítọ̀ ló fún wọn lọ́tí mu. Ẹ́ ní mo ti sọ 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 ìwọ Ọlọ́run ó lè bá mi yá iye ọkọ mi padà.
Ẹ jọ̀ọ́ mọ́mì, mo máa nídìí bíi.